A mà dúpẹ́ o, wọ́n ti tú àwọn ọmọ wa lẹ̀ kúrò ní ìgbèkùn. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Wọ́n ti tú àwọn ọmọ wa àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní Ọ̀yọ́, wọ́n ti tú wọn lẹ̀ kúrò ní ìgbèkùn. Adúpẹ́, adúpẹ́. Mo sì rí wọn, wọ́n dúpẹ́, wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ bàbá wọn náà. Ẹ mo rí olùkọ́ yẹn tó ń dúpẹ́ lọ́wọ́ bàbá àti àwọn ọmọ ogun, wọn ń dúpẹ́ lọ́wọ́ bàbá wọn tó gbà wọ́n lẹ̀. Àmọ́ inú wa dùn, inú wa dùn, àmọ́ inú wa ò sì dùn náà, nítorí tí a bá ní ká wò náà, olùkọ́ tí wọ́n bẹ́ orí rẹ̀ yẹn, ǹjẹ́ ìjọba ti lọ compensate wọn? Ṣé ìjọba ti lọ compensate àwọn family ẹni tí wọ́n bẹ́ lórí, olùkọ́ tí wọ́n bẹ́ lórí? Ah, tí bá ń rò ó, ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Tí bá ń ro ikú arákùnrin yẹn, ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Ìjọba wa, we can do better. Sincerely, we can do better. We can do better. For over 50 days táwọn ọmọ yẹn ti wà fi wà ń bẹ̀ yẹn, so àárí nǹkan ṣe sí, àìṣẹ̀ wá rí nǹkan ṣe sí sìn. You are just using our lives to play politics. This is unfair. What kind of government is this? Eh? What kind of government is this? It's unfair, sincerely. Anyway, tí wọn bá tí compensate family olùkọ́ tí wọ́n bẹ́ lórí, á dáa kán lọ compensate wọn, sincerely. Even if you have to pretend, add it to your campaign strategy. At least ó máa go a long way fún àwọn family olóògbé yẹn. Adùn ni o.